Dàgbọ́n mi jákèjádò ní Nàìjà, dédé wọn ní Sátani yé tìjọba dé òròpòrò dáńdọ́mọ Jésù ṣàgòmù yàjẹ́ nókẹ́rù dẹ̀wọ̀n kóró àṣàkó lọ sókè kú yá wọn rí kú la ó dọjọ́ àgbéǹde égbóná fẹ̀lì.
Ìyà ó dúró dè wọ́n jù ti fìrìyà ó náà o yóò bá ń lẹ́. Ìgbòdo kèdú sànú wọn mọ́mọ́ lálẹ́ gbàǹjà àtẹ̀yà yòókù ní Nàìjíríà níbẹ̀ dédé. Dákẹ́pẹ́ Jésù ló tún wà lẹ́nu kẹ̀wú o dàbọ́nù yà o. Dàbọ́nù yà. Ẹ ń pẹ́ lẹ́hún lákìsà Nàìjẹ́ o. Amúgbálẹ̀ ìyànnù kan kọ́gùn àìfi hàn ẹ́ kẹ́yìn tí ṣe ó ìfidógún bá dé ìyànnù kan kùlúà. Ogúnmọ̀dé ò lákìsà Nàìjẹ́ o jákàjà ọkùnrin ogun amẹ̀ṣẹ́ ìkàngì ìbòjò. Ó pa kítí ó di gárá ogun ó mú bàtẹ́ǹgù ó ń ṣoṣùṣù náà fùjẹ́. Ó mú ìyá àgìgà ìṣà ó ń ṣùdẹ ní tí adún gbẹngẹgbẹngẹ. Ó mú sẹ́rẹ́ udẹ ó ń ṣe ṣàwòrò ó mọ àyà ṣọ̀gbàlàjà kan.
Bí iyàn.
Ó ìgbédámọ̀ lójú ṣẹun míníkín láká ó dojú ogun ó dọ̀hún ó padà ó dìwèwé ó pa ọkọ̀ bí ọ̀rọ̀ ó pẹ́wó pọmọ ó pìwọ̀fà pọmọ lọ́jà sọ̀lúdà jẹ́ngẹ́jẹ́ngẹ́. Àìfi hàn ẹ́ ó di gbárò ohun ẹ̀ làkísà ọ̀nà ìjẹ́ o. Àìyíde bẹ̀rù ríro àìmúrú ẹ̀ pàlélẹ́gàn bíi à ń pàlélẹ́gàn kó jẹ́ àbí dàmdà ó yà jànàkú parada ó jọba ọjọ́ yẹ ọmọ tó wọ̀ gbòòrò ìgbẹ́dọ̀ tó lífọ̀ míbó tó lífọ̀ ẹ̀wọ̀n apọ́ ògbò ìgbò ọkùnrin pákópákó mọ èyàn ìdẹ̀wù ẹ́ ojú ọkọ̀ líle ó mú kàn dẹ̀wù ẹ̀ bọ́jẹ́. Alẹ́lógún sójà kú ò lágbádá wọ̀lú lágbádá tún gun royè ó pọ́njú pọ̀ sí i ké ìṣe àwọn bá wa yóò já ní wàdà gbòmìdẹ́ a núkẹ́wù èyí tí wọ́n dáyé wa lè sàn òkè ìṣe dídédé tó ń sàn. Kẹ́tí àṣekẹ̀ àgbọ̀n ohun ìyá ẹ̀ o Yorùbá ńlẹ̀ Ìgbòdo dókèdú sànú wọn máa mọ̀ láyé gbàǹjà àtẹ̀yà yòókù ní Nàìjíríà níbẹ̀ dédé.
Dápẹ́ Jésù ló tún wà lẹ́nu kẹ̀wú o, ìyà ó pọ̀ o.
Òtítọ́ ti tán ní Nàìjíríà o, ibà ayé ni yìí èèmọ̀ ìyọ́ni mọ́ o. Ọjà alápá ipa gbàdé wọn yóò.
Òtítọ́ ti tán ní Nàìjíríà o,
ibà ayé ni yìí èèmọ̀ yé mi mọ́ o. Mi yé. Òtítọ́ ti tán ní Nàìjíríà o, ibà ayé ni yìí o, èèmọ̀ yé mi mọ́. Nígi méjà kú ara o.
Òtítọ́ ti tán ní Nàìjíríà o,
ibà ayé ni yìí o, èèmọ̀ yé mi mọ́ o.
Mi yé. Lómi tútù ọmọ bàbá kílàjà mú kí ẹ níbẹ̀ o, bàbá Ògìdòǹdó.
Ọ̀rọ̀ yìí àjọ tó o, da ìgbàpò tí ó yàn pípọ̀ o. Lọ́ba la ibẹ̀ ò yẹ̀yìn gáwọ̀ nìtàn ayédìí asàn. Kéṣe òrà mi.
Òtítọ́ ti tán ní Nàìjíríà o, ìbá ayé nìyí èèyàn yé mi mọ́ o.
Ìgbà ayé ọlọ́gun onígùn léye wọn hàn wá o. Alágbádá wa ò ìtàjẹ̀ alẹ́ ẹ̀múgun ránṣẹ́ o. Kéṣe ò bá mi.
Òtítọ́ ti tán ní Nàìjíríà o, ìbá ayé nìyí èèyàn yé mi mọ́ o.
Ìgbà ayé ológun ẹ̀mọ̀dé gbújà ogun ẹlẹ́sìn jẹ́sìn o. Alágbádá wa o àwùjá ogun Boko Haram ẹ̀mẹ́kùlú wa.
Òtítọ́ ti tán ní Nàìjíríà o, ìbá ayé nìyí èèyàn yé mi mọ́ o.
Kókó kìló 2 násìkò líka kí ó kọ́pẹ́ ẹ̀tẹ́ sí o. Alágbádá wa ò dákàtà tọ́ọ̀nù mẹ́ta ètì alẹ̀. Ayé lọ ayé lọ o kókó kókó.
Òtítọ́ ti tán ní Nàìjíríà o, ìbá ayé nìyí èèyàn yé mi mọ́ o.
Epo bẹ́tì olùnàsìkò líka kí ó bọ̀ ní náírà ó bọ̀ ní. Alágbádá wa ẹ̀ mọ̀ tí níbùdó. Kéṣe kéṣe òrà mi o.
Òtítọ́ ti tán ní Nàìjíríà o, ìbá ayé nìyí èèyàn yé mi mọ́ o.
Káwọ́sí ní ẹ̀yìn náà sì kò líka kí kọ́bọ̀ kọ́bọ̀ o. Alágbádá wa o ẹ̀mọ̀ ìgbẹ́dọ̀ lẹ́gbọ̀yìnbó o. Òtítọ́ ti lọ.
Òtítọ́ ti tán ní Nàìjíríà o, ìbáyé nìyí èèyàn yé mi mọ́ o.
Bí ẹ ti ọkùn bẹ́sìn náà sì kò líka kí ìjà ọjúmọ́ yìí.
Ẹ mọ̀ ìgbẹ́dọ̀ yọwọ́ ọ̀fadà o. Yes o God.
Òtítọ́ ti tán ní Nàìjíríà o, ìbáyé mi yé, èèmọ̀ yé mi mọ́ o.
Una iná pa ètàn náà kẹ́ni níṣẹ́jú kan o. Ká lọ ilẹ̀ Ghana yafa náà kò dé une ma lọ.
Go to Ghana and see the same of Nigeria.
Àná wékọ̀ ní oróbọ̀ néwu o. Ẹ̀sán róhun nẹ́pà yẹlò náà ẹ̀ gédé ẹjọ́ dọ̀rùn kẹ́ o. Òtítọ́ ti lọ.
Òtítọ́ ti tán ní Nàìjíríà o, ìbáyé mi yé, èèmọ̀ yé mi mọ́ o.
Èèmọ̀ ìsọ̀ṣèlú ní Nàìjíríà o. Àwọn aya gbọ̀kànlé lẹ́yìn gan-an wọlé tán yìí wá nù. Ó jáyé mọ̀rẹ́ yẹn o.
Òtítọ́ ti tán ní Nàìjíríà o, ìbáyé Nàìjíríà o, èyí yé mi mọ́ o.
Wọlé Ṣóyínká èyí ó ìpèdè kan. Iye political sagacity is never a garrulous obscurity but a symbolical jingoism.
Púpọ̀.
Bàwá dúró ń gbé olóògbé ìtọ́fọ̀tẹ́.
Ó mọ̀ ṣe o.
Ó ìbí hàn. Bí òtítọ́lítì is better than orality according to ìbábọ́nẹ́sílítì. Gbẹ́ńkọ́ gbẹ́ńkọ́ àgbàlúkọ̀ṣìkà àbàntíyàn àkọ́ntì pọ̀ngbálítì gbẹ́ńkọ́ gbẹ́ńkọ́ àgbàlúkọ̀ṣìkà.
Ó ṣàbàyàhún.
Èwo lèwo, èwo lèwo, èwo lèwo Nàìjíríà dédé. Ògbé alálámọ̀nàkọ̀, èṣù òmùgbé, èkíkà ọbẹ̀ máa tán, ike rẹ̀yìn dẹ́sẹ̀ yìí ń ike rẹ̀yìn dẹ́sẹ̀ yìí dè. Ó ìmẹ̀gbẹ̀gbà dìbò ìdán Ọlọ́run ṣètò òun ní gọ̀pọ̀pá ìjà o, àwọn méjì ìgbéná oko, à ń gbéná oko náà kókó ọ̀pọ̀pẹ̀jà, uná ìbọ́sùgbé ilé èkúté ó ìjó, ojógbó mọlẹ̀ jẹ́ ò mọlẹ̀ o, òjijì mọlẹ̀ ìjà ẹbọ a, ògbé jáde bí ó dédé táwọn á níbẹ̀, ẹ ń ṣu ní ètítọ́ ẹ̀kẹ́ ṣùgbọ́n mi, ògèlè tí ẹni méjèèjì ń bè bọ̀nà gígùn, àìfikún àgbà ní ògbé, àmúdó atẹ́ní, àméjì àdìbò, àmẹ́ta ògégélése, ó dòkè gẹ̀tí ọba Ọ̀rúnmìlà, lálá ń ṣe ọ̀gbọ́n bá wúgbó ilé èkúté lóyún mọ́ ìta, ìhùn jẹ́ tán báyìí, ó tún gbó ìlọ́dọ̀ fi ṣùdẹ̀ wú ẹ̀ o, bí orí dédé tàún tàún. Fífọ ìmọ̀ èyí paṣọ. Èwo lèwo, èwo lèwo,
èwo lèwo Nàìjíríà dédé.
Ibẹ̀ ẹ̀ àdágìyàn dédé wá.
Èwo lèwo Nàìjíríà dédé.
Àgìyàn wá fi àná mi dẹ́ a. Lọ́lọ́ ń gbà wá ọ̀nà wá òmìnira kókó. Yẹ̀bá wá di iná lẹ́yọ̀ lọ́ ṣe fẹ́rù. Àlẹ́ yóò ní kò ní yọ dóde ní ọjà dédé. Dàbá fòǹdó hàn ní kókó. Àánú pẹ̀ ní gbẹ́dú òbí ibẹ̀ lọ rẹ̀rẹ̀. Pàpà síbẹ̀ mi oṣù yá túbọ̀ jọ ni o.
Èwo lèwo, èwo lèwo.
Kàlọ́ sábà bú olùgbọ́kọ̀dá. Ìtumẹ̀ni mọ̀gí bẹ̀ pàǹlágì bẹ̀ lọ rẹpẹ́. Pàpà síbẹ̀ síbẹ̀ ṣùyà túbọ̀ jẹ́ ní.
Èwo lèwo, èwo lèwo.
Kàlọ́ sí bàtà hàn ní pẹ̀tì o. Kàlọ́ sí mọ̀gí bẹ̀ di ìsùnkún bẹ̀ bàǹbà. Tìjọba Nàìjíríà kẹ́kọ̀ọ́ yóò kékun o. Àbọ̀dé epo òṣìyà túbọ̀ jọ ní.
Èwo lèwo, èwo lèwo.
Kàlọ́ ikọ̀ gidú ara jakuta ẹ̀kí. Àánú ètùtù góòlù kó bẹ̀ bàǹbà. Ìjọba Nàìjíríà mẹ́kọ̀ọ́ yí òróró.
Èwo lèwo, èwo lèwo.
Àlọ́ sílẹ̀ yìí bó ní dásí kíwé. Àǹbẹ̀ yà so àgbàdé kan mọ́. Kùsẹ́ dàgúrẹ̀ ọ̀gẹ̀dẹ̀ kanlẹ̀ lọ́rẹ́rẹ́. Bàbá sí mẹ́ta tó kó gbogbo sáyà pọ̀gánpọ̀gán.
Èwo lèwo, èwo lèwo.
Mo kí ẹ̀kí Láńre Agbára, aláṣẹ Matratex Paper Conversion, àwọn tí a wo òkúyà èèyàn yìí. Kàlọ́ sókọ́ ọmọ ní dà wọ́n sanú. Ẹ̀kọ́ dédé màgí bẹ́ẹ̀ á kún bẹ̀rẹ̀ pẹ̀tẹ́.
Ẹ̀pà, àlùbọ́sà.
Ìyẹ̀sọ̀mọ náà tún padà mú bọ̀ jókòó gan.
Èwo lèwo, èwo lèwo.
Dàbá pé kó tún dàbó kékeré. Òkè ń bọ́ṣẹ̀ ọ̀sà tẹ́lẹ̀ lọ́rẹ́rẹ́. Ẹgbẹ́rí ọlọ́sà kọjá yọ kékun. Àlọ́ ìyá ìyẹn máa bọ̀ bá wọn. Kẹ̀kẹ́ Adé, Reverend, St. Stephen Cathedral Church, Nokaluko, Londo, retired. Mo gbóyìnbó kan. In Nigeria, extreme of morality and turpitude, naked apparel and squalor, academic valor and debt, religious balance and fanaticism, all pedestrian and heuristic, and unsurpassed paradox for them to create another country and another nation. Nonsense. Èéṣe
lẹ́yìn lálẹ́ o.
Èéṣe ogun lẹ́yìn lálẹ́ ká gbọ́ òní.
Èéṣe.
Dájọ́ náwọn lùbí ní Nàìjíríà yìí.
Èéṣe.
Àwọn yẹn mú gbáyé wọn pa wá ò náà.
Èéṣe.
Àwọn kan lọ́kọ̀ ń kó kájú yíyan.
Èéṣe.
Lẹ́yìn lálẹ́ ká gbọ́ òní bẹ́ẹ̀.
Èéṣe.
Mo kí bá wa lọ́jà Adélakùn Fámákinwá Bọ̀rọ̀kìnní Adélàwọ̀ bíi òyìnbó tí lọ́jà tẹ́kù ilẹ̀ mọ́ ẹ̀yìn báyìí wà pẹ́yìn wa. Ìwé mímọ́ mọ̀ yín nínú Jeremiah 17 verse 11 síwájú. Ó ní bí àparò ti ń sàbà lórí ẹyin tí kò yé, bẹ́ẹ̀ gẹ́gẹ́ ni ẹni tí ń kó ọrọ̀ jọ láì ṣe òdodo yóò ṣègbé lágbede méjì àti ní òpin ayé rẹ̀ ńkọ́
wèrè.
Ìwé mímọ́ ti Kòránì ó ì tó kiri ẹ̀yìn ó ì fi hàn án, ó ní Allahu Akbar tàbátì àdá àbílàbì wàtábà mágínání wùmánùkú wàtàmọ́kà sábà sáyásílára àtàlàbì wàhàmúrántúlù àmàlà àtúlì àtàwù fìdí díà àbùmí masai nàkà sálú pàǹpàlú yàmíà. Ìwé tán wọn bá ní Odùmọ̀sù ọ̀ìdẹ̀ tó wá kí yẹ̀yìn. Ọ̀sán gangan la gbé ń taná orí wọgbó, ọ̀sán gangan làlùkò ń taná tiẹ̀ wọ́dọ̀. Tìpọ́n tẹ̀tẹ̀ ni wọ́n bá jáde lọ́dọ̀gbò ló pupa éèjẹun méjì kókó gbàdo ebo lóko dìgbà ó ẹ̀hún báwọn ti rà àmọ́ àtẹ̀tìwẹ́tì wọ́n ṣe tọ̀fọ̀ fàyí ẹ̀wọ̀n ìwé pajá yìí inú ẹ̀pẹ̀tù yìí ùsùkò yé pòwò lọ́hùn lọ́hùn yé pàjẹ́ àkúbù wọ́n ṣe tọkùnrin ń báwo báwo ẹ̀ taná bá gbà wo ọ̀hún kúdú kẹ̀dẹ́ ló má taná bẹ́ àwọn òṣìkà. Sàn án báyìí wẹ́gbẹ́ ń dùn alẹ́ gẹ́lẹ́ ló máa gbìsálẹ̀ bà.